Nínú àwọn tó fi kẹ́ wọn, òun náà ní ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì nínú ilé ńlá tí ń jẹ́ inú ilé wa lónìí, tí ń jẹ́ ilé Àyílára. Àwọn náà ni àwọn bàbá wa tí wọ́n jókòó ní ẹ̀gbẹ́ wọn. Gẹ́gẹ́ bá a ti mọ̀ nínú àṣà àlewọ̀rọ̀fíyà tí ọba ti tako ṣẹ̀ríà kò sí láì fi bẹ́ẹ̀. Kí á yan ìmáàmù ìdílé ìdílé làwà fi tò lọ́dọ̀ wa ń bì, tí a sì rí i pé òfin ṣẹ̀ríà kò tako ní déédéé bẹ́ẹ̀. Tá a bá sá ti gbé lágbọ́nrin ti mímọ́, tá a sì gbé lágbọ́nrin tàníyàn tọ́lọ́n. Nínú àwọn ìdílé mẹ́fà tí wọ́n láǹfààní àti jẹ ìmáàmù bí bá ṣe ń kàn wọ́n, ọ̀kan gbòógì nínú wọn náà ni a wà lónìí tí ń jẹ́ ìdílé Ayílára. Ẹni tí wọ́n ń jẹ́ aṣojú fún ìdílé Ayílára náà, ó náà ní mọ́gàjì nínú ilé náà, Alhaji Isaac Morakinyo Ayílára. Wa alaikum assalam wa rahmatullah. Ọlọ́run kí ọba àṣàlékún orí fún yín. Bákan náà nínú mọ́gàjì èyí tí tún jẹ́ mọ́gàjì tá a fi jẹ ìmáàmù níbi ìdílé tá a ti jẹ ìmáàmù, ibẹ̀ náà la tún ti rí mọ́gàjì kan gbòógì tí ń jẹ́ mọ́gàjì Òkè Odò ní Masifa, Alhaji Asheikh Abdulgani Abdulyakin Ashafa Sanusi. Ọlọ́run kò jẹ́ kárí yín pẹ́. Bákan náà ní ẹ̀gbẹ́ wọn, níbi ẹ̀gbẹ́ ọ̀tún wọn, ibẹ̀ láti rí mọ́gàjì àgbàní fún ní inú ilé ńlá tí jẹ́ inú ilé Aláwàyè Báńgọ́. Ọlọ́run kí ọba àṣàlékún orí fún yín. Ó náà ní Alhaji Ankori ní inshallah tí ọkàn wọn ti wà ń bẹ̀ lẹ́yìn pọ́kàn gàràfà nìkan náà ní ọkàn kù, kọ́lọ́n kí ó ṣe nírọ̀rùn. Ó náà ní Alhaji Abdulfatah Dahud Magaji Bango. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ní ẹ̀gbẹ́ wọn nínú àwọn tí ń gbà yín lálejò pẹ̀lú bàbá wa imam, òun náà ní bàbá wa Magaji Aláwìyé tọ́lọ́n ṣe wọ́n bí Ọlọ́run ti ṣe wọ́n àti ìtẹríba ní gbogbo ìgbà náà ni Ọlọ́run kó já rí bàbá pẹ́ ọ̀la Muhammad Rasulullah. Nínú ọ̀kan gbòógì nínú ìmáàmù kanṣu, àtúrí bàbá wa arọ́wà sí àgbà fún bàbá ìmáàmù àgbà, làwọn náà bá di àgbà nínú àgbà. Bàbá wa arọ́wà sí àgbà Alhaji Abdulwasin Ọ̀kọ́rọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Lawla tukọ̀ lakultu jallati kudratuhu. Tí ì bá sọ lábẹ́rẹ́ Ọlọ́run ni àfọwọ́mọkọ́mọ́ ni ìbá sọ pé kò sí ní tó tó owó. Ajásíké bí ọ̀kọ́rọ́ bá dúró bí tí wọ́n dúró sí náà, àwọn náà rí bi lọ. Ọlọ́run kó jẹ́ kárí yín pẹ́. Ìbẹ̀rù Ọlọ́run náà ní kókó tá a fi yanjú gbogbo ẹ̀ bílẹ̀ àdáàdá. Látara bẹ́ẹ̀, nínú àwọn kánsù tí wọ́n bá ìmáàmù wá sí, bẹ́ẹ̀ náà látòrí ọ̀kan gbòógì nínú wọn, oyè tiwọn nínú kánsù náà ni pé Kanzul Ulama'i, tí bàbá ìmáàmù tí wọ́n wé ni wọ́n ní láwàní rẹ̀. Bàbá wa Kanzu, ẹ̀yin náà sálámà sí ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Irùngbọ̀n yìí ó yàtọ̀ sí àwọn irùngbọ̀n kan tíyẹn sì ẹ̀ máa fi àwọn nǹkan kan yọ. Ọlọ́run ló ní kó máa yọ báyìí kó sì máa dà. Ọlọ́run níjọ́ bàjẹ́. Wala hawla wala quwwata illa billah. Àwọn tí wọ́n gbàlejò yín pẹ̀lú bàbá ìmáàmù náà pọ̀. Ibẹ̀ láti rí ajánásí àgbà fún bàbá ìmáàmù àgbà. Àwọn náà wà bẹ arówó ná, Ọlọ́run jẹ́ gbogbo ọmọ arówó ná. Bákan náà ní gbogbo àwa tí àwa níkàlẹ̀ ìlànà jẹ́ ẹni tí ń gbàlejò yín. Èmi tí mo sọ̀rọ̀ látàárọ̀ náà ni Atọ́lé Muhammad Bushra Abdulsalam tí mo jẹ́ Amirul Waizin fún Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àlùbáríkà bàbá wa ìmáàmù àgbà. Náà fa'alan wa sahlan ila manzilatikum, manzilatul ilmi wal adab, manzilatul islahi wal irfan. Kò sí nǹkan tí a máa sọ fún yín pé nusda lakum ahlan wa sahlan wa jazakumullahu khairan jaza wa kana sa'yukum mashkura minna wa ma'jura min Allah. Jazakumullahu khairan jaza. A máa dá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí padà nítorí ojú ọjọ́ kò ṣeé fi ṣeré. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní Friday bí ẹ ṣe tóbi lọ́kàn bàbá imam èmi wọ́n fi fi àǹfààní yìí sílẹ̀. Kódà bàbá gbàlejò lónìí ní máa tó bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ yàgò márùn torí pé kì í sáyè ní dédé àsìkò yìí. Àmọ́ dẹ́kun màkà yóò dán ìlànà àṣ á ṣe ọ̀rọ̀ náà ní kámákámá. Ká lọ sọ́dọ̀ bàbá wa tí à ń gbàlejò ní òní, òun náà ni Al-Ustaz Abdullah Yusuf Abadilatu Al-Azhari. Ahlan wa sahlan. Ọlọ́run kí ó jẹ́ kárí yín pẹ́.
Kí á jàǹfààní látọ̀dọ̀ yín, wàláwù kánà gbólóhùn ẹyọ kan tàbí méjì nínú tí ẹ ní fún wa.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أجل الله أكبر كبيرا. Ẹ dákẹ́ jáwé bẹ̀rẹ̀ kẹsì.
Allahu akbar kabira.
Ẹ jẹ́ ká wí bẹ̀rẹ̀ kẹsì.
Allahu akbar kabira.
Ọlọ́run masaba wa sàlékún kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àlùfáà wa Amirul Wa'idin tí mo gba gbòǹgbòǹ lọ́wọ́, Ọlọ́run sábà dúpẹ́ tó pọ̀ fún ìjọba yìí lọ. Gbogbo ẹ̀yin bàbá wa níkàlẹ̀, ẹ̀yin bàbá àlùbáríkà tó já sí pé ní àwọn ojú yín ń kọ́ mànàmáná pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ní kò ní bàjẹ́ láéláé, kò ní dókùnkùn láéláé. Mo wá kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ mágàjì ilé àlùbáríkà tá a wà yìí, bàbá wa Alhaji wa Ishaq, tí n bá ṣe mistake. Allahu akbar kabira. Ọlọ́run sábà sẹ́yìn lẹ́sẹ̀ tó pọ̀ jù báyìí lọ. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá àsìkò ní ìbá náà fẹ́rẹ́fẹ́rẹ́ díẹ̀. Tí Ọlọ́run bá tún kádàrá pé ń débi pẹ̀lú sábàbí àwọn bàbá wa dáadáa nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mámù púpọ̀ ni wọ́n. Tí wọ́n wá jẹ́ náà àwọn tí bàbá wa mámù tún yọ̀ǹda fún ká máa gbọ́ ìwọ̀nba díẹ̀díẹ̀ wá sí ọ̀rọ̀ Ọlọ́run táwa náà sọ. Bàbá wa Alhaji wa Abu Abdulbasit, Dadi Abdulbasit, àtàwọn àti àwọn màmá wa tí wọ́n jẹ́ ìyàwó wọn, wọ́n nífẹ̀ẹ́ lọ púpọ̀ lára mi. Ọlọ́run sábà nífẹ̀ẹ́ àwọn náà. Ọlá sallallahu alaihi wasallam. Wọ́n wá sọ pé ní àfa ńlá ní kẹ́yìn mọ́sáàsì, wọ́n sì ní níta bá ti torí rẹ̀ pa díẹ̀. Lọ́jọ́ kìíní àná wọ́n sọ pé ìwé ní jẹ, àmọ́ pẹ̀lú ibi tá a bá yé dé nísìnyí kò ti jẹ́ wípé máa ìtàn ní jẹ. Àwọn bàbá wa àlùbáríkà ó já sí pé ní wa ru'yatuhu rijjan wa mahyahu li haya, rírí wọn ní reality báyìí ń sì ń bí ìdùnnú kan àti ìfọ̀kànbalẹ̀ tí ò ní báyìí ló mọ̀ sínú ọkàn mi. Fadilatu Sheikh Al-Imam Al-Doctor Yunus Talha, Al-Imam Al-Akbar li baladi Ògbómọ̀ṣọ́ bi akmaliha, حفظه الله ورعاه وسدد الله خطاه وحفظه من كل سوء ومكروه برحمتك يا أرحم الراحمين. Tí n bá sọ kankan láyé ju wípé mo kàn rí wọn lọ, kódà mi bá ní kí n gbé máikrófóònù kalẹ̀, àmọ́ kò ní dáa kí wọ́n fi nǹkan pọ́nyà lé kọ́ mọ́ wa dá àpọ́n padà ní tètè fi sáré lọ bí ọ̀rọ̀ ṣókí. Ìkànnù ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bàbá wa imam, ìkànnù yín lójú yìí wá pé ní likulli shay'in min ismihi nasib, gbogbo nǹkan lápapọ̀ ni ó máa nípìn nínú orúkọ tí máa ń jẹ́. Ìwọ náà wó kọ rẹ wò sí ń tọ́ ń sínú ìgbésí ayé. Tábà wó kọ bàbá wa imam pẹ̀lú àwọn ẹni àlùbáríkà tí wọ́n ti jẹ́ bẹ́ẹ̀ lánàá, ká lọ sínú àwọn ànábì Ọlọ́run. Lára tí nǹkan kọ́kọ́ mọ̀ kó kọ́ lálùbáríkà kó sì ní yóò kọ ànábì Ọlọ́run kan. Ànábì wa tó já sí pé ní gbogbo àwọn ànábì tọ́lọ́run náà lápapọ̀, ààrí kan nú àwọn ẹgbà wa tó fẹsẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn àjọ rẹ̀ ni wọ́n gbà fún. Kódà ìjọ Ànábì wa Muhammad kìí ṣe gbogbo wa lásìgbà, torí àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí náà ìjọ ànábì ni wọ́n. Àmọ́ àwọn àtà àgbàlagbà yìí, ìjọ kan tó gbà fún ànábì rẹ̀ tányányá, òun ni ìjọ tí Ọlọ́run rán ànábì tí bàbá wa Mọ́mú bá jókòó sí. Ẹ̀ sì bá ń wí ó kọ náà. Allahu akbar kabira. Ànábì wa Yunus, Ọlọ́run ní gbogbo àwọn àjọ rẹ̀ ni wọ́n gbà fún. Ẹ wá wò, bàárí mùsùlùmí lólórí rẹ̀ yẹn yóò máa nífẹ̀ẹ́ bàbá àmọ́. Bàárẹ̀ ní tí èsè mùsùlùmí, àwọn Kírísítẹ́nì wọ́n ń kó wọn jẹ. Kódà àwọn tí wọ́n tún ṣe mùsùlùmí tí wọ́n sì ṣe Kírísítẹ́nì, àwọn onífá babaláwo àtúnrí pé wọ́n fọ́ fún yín bàbá. Tó bá rí bẹ́ẹ̀, àsopọ̀ ní rò ní ni mo fi wá fi àkọlé orin Lárúbáwá yìí. Èmi ò ti fi bẹ́ẹ̀ mọ kọrin Lárúbáwá mọ́ láti gbà tá a ti dé sí Nàìjíríà àti fìyún lẹ̀ sí Cairo. Àmọ́ tí máa rẹ ní àlùbáríkà bí yín báyìí, á ti fàyọ̀ kàn wá náà. Mọ́júmọ́ òní sáárọ̀ iná nìkọ́ gbólóhùn ṣókí tí mo pe àkọlé rẹ̀ ní Al-Imamul Mahbub.
Ẹ dákẹ́ ẹ̀sìn bá ń gbọ́lọ̀ tóbi. Kìí ṣe torí ẹ̀yin bàbá wa tẹ wà ń kalẹ̀, ẹ̀yin náà lẹ́kọ́ wa, àwọn torí àwọn tí ó mọ̀ wá lórí afẹ́fẹ́. Ìtumọ̀ rẹ̀ ní pé ní ìmáàmù mahbub, ìmáàmù táyé ń fẹ́. Ẹ̀sìn bá ń gbọ́lọ̀ tóbi wa. Ọ̀tọ̀ ní kò wà nípò, ọ̀tọ̀ ní ká máa fi ọ̀. Bọ́n bá ń fẹ́ yàn, ẹ wò ó dáadáa, Ọlọ́run ní fẹ́. Anabi wa Muhammad ó ní tọ́lọ́mọ balẹ̀ kí lábá nífẹ̀ẹ́ sẹ́rù kan, yóò pe àwọn màláíkà pé ẹ máa nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn màláíkà ó sọ fún àwọn ọmọ ara pé ẹ máa nífẹ̀ẹ́ rẹ̀ torí pé Ọlọ́run ṣe kí ni ẹ tọ́lọ̀ nífẹ̀ẹ́ ní bàbá àmàmù Ọlọ́run sábà fẹ́ yú báyìí lọ ọ̀là sallallahu alaihi wasallam. Ni wọ́n sọ pé ní hadha al-imamu alladhi bil-haqqi mahbubun. Ìmáàmù tó já sí pé ní báwọn yóò bá nífẹ̀ẹ́ yẹn gbà mí, wọ́n lè nífẹ̀ẹ́ yẹn naturally, natural love, natural love ń bẹ fún bàbá àmàmù tẹ́lẹ̀. Bilhaki mahbubu, bí bá tún wá ń sòótọ́, ìfẹ́ yóò tún wá máa pọ̀ sí. Òótọ́ tí bàbá àmàmù sọ ní pé wọ́n gafa ẹ̀ ní jábọ́ lẹ̀ láíláí.
Àmín.
Lada dhawil khayri wal akhyari margubun. Lọ́dọ̀ àwọn olóríire yẹn, lọ́dọ̀ àwọn ẹni ẹ̀sà, margubun ni wọ́n máa fẹ́ràn bàbá àmàmù yìí. Ẹ wò wọ́n dáadáa, ẹ ti máa ń fẹ́ràn wọn, olóríire yẹn. Musa kọfún fatinun, ẹni tó lajú. Àmọ́ mo wọ́n ń gbìyànjú bọ̀ ọjọ́ ti pẹ́. Àmọ́ tí bàbá àmọ́mù yìí ọ̀làjú kún sámú. Lára tẹ́fù mọ̀ pé ọ̀làjú kún, ìwé ń bẹ́lẹ̀ bìtà. Mo bá ní ká máa gbogbo bá ṣe ń ṣe kútùbà wọn nísìn, tọ́ba ní bàbá àmọ́ máa sọ lè bó nìkan. À ń sọ lọ náà nù, musaqqafun. Bẹ́yàn ó bá jẹ́ ọ̀làjú lára tẹ́ẹ̀rí lára rẹ̀ pé kó gba doctorate. Doctor ní bàbá àmọ́mù wa, ó kéré náà àmọ́ nítorí ẹ̀ àánú Ọlọ́run Ọlọ́run sábà ṣàlékún dáadáa wọn. Unzur ahibatahu. Ntẹ́sí mọ́ bẹ́ẹ̀ ni pé ní ẹ wo àwọn ọ̀rẹ́ wọn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbogbo àwọn ẹni àlùbáríkà tẹ wà lẹ̀. Ẹni tí mọ́lẹ̀ Ọlọ́run bá ń bẹ lára yóò rí pé ní ẹni mọ́lẹ̀ ni. Tẹ́ ẹ bá fẹ́ mọ bí yẹn tuntun, ẹ wo àwọn tó ń bá a sí. Wọ́n ní kulli sadiqaka ukhbiruka biman ant. Sọ ọ̀rẹ́ rẹ fún mi, èmi gángan ní ṣàlàyé bí wọ́n ti jẹ́nu ayé. Allahu akbar kabira. Tarahumu su'ada bil ilmi mashubun. Ẹ̀rí pé ní olórí yẹn gbogbo àtàwọn bá mọ̀ sí. Kí ìmáàmù àgbà nílọrin kó báyà wípé àfààní ìmáàmù Ọ̀fà, Sheikh mọ́ni ẹlẹ́hà, gbogbo Dr. Asọ́run, gbogbo àmàmù bẹ̀, Sheikh Adamu Sani, Sheikh mọ́ni ẹlẹ́hà, wọ́n gbà pé àfa lélẹ̀. Allahu akbar kabira. Ẹ wò wá, ẹ sọ pé ní alhamdulilayi. Nínú tí ó dóríire fún ìlú ni kí ó ní aṣíwájú dáadáa. Bẹ́ẹ̀ bá ń tíráwù bọ̀ bàbá àmàmù, àwọn ò tí ì lọ́kọ̀ àgán ọkọ̀ dé àyín torí ìfẹ́ yín. Ẹni tí ń bá wá ń dráìfù yẹn, tí ó bá ti jẹ́ ẹni tí ò da tó ti mú nǹkan tí ò ṣe pé kìíní kan yóò wọ̀ sínú gbó. Bẹ́ẹ̀ náà wà lẹ́ni tí ó bá dráìfù rẹ tó sọ́dọ̀ Ọlọ́run, inú ayé ni tí à ń wọkọ̀ á ṣe pé àmì ẹni tí ó dráìfù rẹ dọ́dọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí nǹkan yẹ kó sì jẹ́ ní Ọlọ́run. Ah, bàbá àmọ́ mo fọ́ fún yín púpọ̀, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sìn púpọ̀ jù báyìí lọ. Yunawwirul qalba bit tawhidi khutbatuhu. Lára tẹ́ mọ̀ pé ìmáàmù tó kọ́ bítẹ́tì lélẹ̀, kútùbà rẹ̀ lẹ́tì mà. Yunawwirul qalba bí tawhidi khutbatuhu. Nǹkan ti bàjẹ́ lẹ̀ púpọ̀ tipẹ́, àmọ́ lára àwọn tọ́lọ́run fi ń tún ṣe, lára àwọn tí Ọlọ́run gbàdúrà àwọn àtàná lára wọn lónìí, ó ní bàbá àmọ́ tawhid, kéèyàn mọ Ọlọ́run lọ́kan, má ṣẹbọ, má yẹsẹ́ wò. Àwọn kìíní ẹ̀ lé lára àwọn kan ọ̀la ìpinnu àti yúùsì mọ́ tẹ́lẹ̀ ni ẹni tí wọ́n ń sọ nǹkan báwọn ẹ̀rí pé ní àánú Ọlọ́run ní bẹ lára rẹ̀. Ọlọ́run sà bàjẹ́ kánú Ọlọ́run pọ̀ lára yín jù báyìí lọ. Wayanjalil haqqu wash-shaytanu mar'ubun. Nígbà tí yẹn bá ń sòótọ́ tó ń sọ̀rọ̀ tàwíìdì, ha, òótọ́ wa máa kílẹ̀ sáwọn kan. Mo wo interview bàbá kan, kódà mo ti wọ́n bí lónìí nígbà tí mo dé. Àwọn sọ pé báyìí ṣe dàgbà tó yìí, àwọn nǹkan kan pọ̀ táwọn ò mọ̀ pé kò dáa, eléyìí ò dáa. Àmọ́ bàbá àmọ́ tó jẹ́ káwọn mẹ́rin ẹ̀ sì bá gbọ́dọ̀ tó fún wọn lẹ́ẹ̀kan náà pé Allahu Akbar. Wash-shaytanu mar'ubun. Tí yẹn bá tí wọ́n ń sòótọ́ bẹ́ẹ̀, àwọn kan máa gba tiẹ̀, àmọ́ ṣètọ́ni àtàwọn ọ̀rẹ́ rẹ̀, ọmọ akéwù rẹ̀, wọn ní gba tiẹ̀. Ọlọ́mọdé Ṣètánì gba tèmi o, ẹ̀yin náà ò sì sọ bẹ́ẹ̀. Ọlọ́mọdé kí Ṣètánì gba tiwa. Ọlá sallallahu alayhi wa sallam. Tálẹ́ni tá ń rí fáàsì. Hadha bunu Talhata hadha al-fakhru Yunusuna. Ẹni tó jẹ́ ọmọ bàbá wa àlùbáríkà, ọlọ́ni ilẹ̀ dáadáa yóò wù nǹkan dáadáa dáadáa tí àwọn bàbá wọn, àwọn bàbá wa ìníṣẹ́ yìí nìkan náà bí tí wọ́n ti ṣe síwájú Ọlọ́run lọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Hadha al-fakhru Yunusuna. Tọ́ba ni ẹ mú fàárín jáde.
Kìí ṣèlú Ògbómọ̀ṣọ́ lónìkan lónìí ìmáàmù. Wọ́n bá ní ẹmú fàárí jáde, àwa ẹ̀rín lẹ́nà á ní ìmáàmù ẹ̀wà lára fàárí wa. Àtọ́ abẹ́ ìtàsẹ́ tó bá jọ mọ́ Ògbómọ̀ṣọ́ gàgà. Fàárí wa lẹ jẹ́ nínú Islam, fàárí wa lẹ jẹ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́, fàárí wa lẹ jẹ́ nílẹ̀ Yorùbá, fàárí wa lẹ jẹ́ ní Nàìjíríà lápapọ̀, fàárí wa lẹ jẹ́ nínú Islam ní gbogbo àgbáyé. Ẹ̀ní jábọ̀ láíláí ọlá sallallahu alaihi wasallam. Min bayti Ayilara hillun wa mansubun. Ìmáàmù tó yẹ pé ní min bayti Ayilara hillun wa mansubun bàbá láti ilé Ayilara a ti tóbi Ọlọ́run, ilé wọn lọ́wọ́ lálùbáríkà púpọ̀, gbogbo ilé olúkálukú náà ní ìbàjẹ́. Àmọ́ bọ́lá wọn bá lè ló bá gbélé kanga tí ó bá gbé mọ̀lẹ́bí kanga, ẹnìkan náà yóò gbéga láti bẹ̀, àwọn náà wà máa ga láti bẹ̀. Ó sì òsè náà ní sàwọn ní sọmọ kékeré, àmọ́ ọmọ kékeré la jẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Àmọ́ níwọ̀n bẹ́ẹ̀ tó bá ti wọ 20, wọn náà ti ń gún wọn bọ̀ díẹ̀díẹ̀. Ilé ayé rárá pé mi ò kọ́ gbọ́ ilé ayé ẹnu bàbá àmọ́ mi. Bẹ́ẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ èèyàn. Hílọ́n aláàlí ọmọ ọkọ ilé ayé rárá wọ́n máa ń ṣubú tí wọ́n bá ṣàfitì yín, kò síbi kankan tí wọ́n ṣàfitì yín sí àfilẹ̀ ayé lára. Bàbá mi ẹ pọ̀ púpọ̀ fa. Li muslimina Ògbómọ̀ṣọ́ wa ghayrihim, fún mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, wa ghayrihim àti mùsùlùmí tí ẹ ṣe tó Ògbómọ̀ṣọ́ náà, bàbá wa máàmù yìí izun iyì ni wọ́n jẹ́, wa makrumatun àtàpálẹ̀ bìlà ákìlì mawhubun làákàtọ́ lọ́wọ́ á fún wa lọ́lọ́run fi sàwọn lẹ́sà báyìí. Nínú tó ṣòro sọ̀jù láyé lọ́rọ̀, àmọ́ ẹ̀wọ̀n bàbá mi sì máa ń gbé kalẹ̀ bí nǹkan kan bá ń lọ lórí social media nísìnyí tí ń dàrú tí ń táyé lómi ń túwìtì láàrin wákàtí kan 30 minutes, tí màmú bá gbá mú láàrin 2 minutes wọ́n sì yanjú rẹ̀, wọn ò sì ní gbọ́, wọn sì ní dárúkọ rẹ̀. Bàbá mi àwa náà bẹ̀rẹ̀ nǹkan àjọ yín fa ẹ̀ ní jábọ́ láíláí. Ẹ bá ń sàmì fún wọn lẹ́ẹ̀kan sí ẹ tó bá fẹ́ bí ìmáàmù lọ́mọ kó ní Àmínà fún wọn. Ìmáàmù yìí máa ja shakhsun bima ja al-imamu bihi illa yu'ada wa qala al-ba'du maslubun. Kò sẹ́nìkan tí ó máa wí tí ìmáàmù wí ti dáadáa tí ó máa fọ́ ọkàn àwọn èèyàn mọ́ pẹ̀lú tawhid, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú àwọn àlàyé tó gúnrégé, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí èsì sọ̀kùsọ̀, pẹ̀lú àwọn ọ̀rọ̀ bil kitabi wa sunna tí ń bẹ́nu Kùránì tẹ́ bá pé ẹ̀rí tí màmú sọ ni. Nígbà táwọn kan sọ wórówóró lórí tí màmú sọ níjọ́ ni mo ní al-ilmu rahimu bayna ahli, ìmọ̀ máa ń sòyàn papọ̀ náà wá di mọ̀lẹ́bí. Mo ti gbọ́ pé ẹni màmú sọ tí ò dáa, kí làwọn ayé wa ń ṣe khadimu lè rí mi ni wa à ń ṣe ó sì mọ̀ ni. Mo bá gbá a mú ṣé tẹ ẹni màmú sọ tí ò dáa ni mo á yanjú ẹ eléyìí tó ti rí ọ̀rọ̀ yìí Kùránì tó bá kẹ̀, ọ̀rọ̀ yìí Kùránì tó bá kẹ̀, ẹ̀ lára wọn balẹ̀. Tí n bá sọ tí ò dáa, tó bá yẹ pé tí màmú sọ ò dáa, wọ́n ti jáde. Àmọ́ màá náà mọ̀ pé wò tọ́ lọ́ máa bá jí láì sọ. Bàbá àmàmù náà jẹ́ sábàbí Ọlọ́run má jẹ́ jábọ́ láíláí. Ilá ìwọ̀n á dá àwọn kan ò ní gbà tí náà tó ti bá lọ pé ní ọ̀pọ̀lọpọ̀ ayé gbà tí ń tó. Torí pé lánàá buwa Muhammad tó já sí pé ní kò rújú bá apá pò náà ló dáa jù lẹ́dàá níwà ní gbogbo nǹkan ni àwọn kan ò sì tún gba tiẹ̀. Ṣé ẹ rí káwọn kan mọ̀ gba tèèyàn ní ìgbésí ayé gan lórí rẹ̀? Torí pé tó lórí ibú bá ti ń gba tèèyàn, wọ́n náà ti dodo ibú nù. Àwọn ẹni rẹ̀ ni máa ń gba tẹ̀yìn rẹ̀. Gbogbo àwọn tó ń gba tiyín náà ó bẹ̀rẹ̀ látọ̀ gbogbo àwọn tá a wà ń yà yín àti gbogbo ẹ tí ń gba tiyín lágbàáyé lápapọ̀, wọn à ní ṣubú, wọn à ní kọsẹ̀. Wala sallallahu alayhi wa sallam. Wa qala al-ba'du maslubun. Ó dẹ̀ ní ọ̀gẹ̀ ẹ ọ̀rọ̀ tí sọ́mọ̀ ti sàṣìfà ní máa ń sọ̀sọ̀ sọ nífa. Mo rí kọ́mẹ́ǹtì kan bàbá ẹnìkan ní à ìmáàmù ilé ìfẹ́ máa bá sí àwọn bàbá rẹ̀ jẹ́ ni. Tó o bá ní understanding ọ mọ̀ pé ìmáàmù ilé tún sí àwọn bàbá àtàná ṣe ní. Ọlọ́ba àdúgbò tó pọ̀ fún yín. Tọ́wìlà wúlọ́ ọmọrọ̀ ya Allahu wahfazuhu. Àdúrà tá a máa ṣe fún yín tí gbogbo lórí rẹ̀ yóò máa ṣe fún yín níwájú yín lẹ́yìn yín, òun kọ́ ló ń bá lọ́rẹ̀ mi pẹ̀lú àlàáfíà ara. Torí pé Kẹ́mi yín gùn ní àǹfààní pé ká gbọ́ sílámù yé ni ó fi fẹsẹ̀ múlẹ̀ dáadáa jù báyìí lọ. Bàbá ẹ̀ ní kánjúkú, ẹ̀ ní sàárẹ̀, wọn à ní máa gbé káàkiri. Min kulli su'in wa kaidul mar'i mahjub. Gbogbo ọ̀nà tí àìdá bá fi ń wá lọ́dọ̀ ọmọ aráyé ní lọ́tàn bẹ́ẹ̀ ṣètọ́ lọ́wọ́ ẹni tó gbogbo Ọlọ́run bá di. Gbogbo àwọn tó bá kù díẹ̀ kàtó kàtó tí wọ́n ń ṣe bákan bákan, Ọlọ́run bá bùn wọ́n sùúrù. Òun tọ́lọ́wọ́ sí fáwọn náà tí wọ́n fi máa rí dáadáa gbèsè ilé ayé tí wọ́n sì fi gbàgbé pé májà á di stop rẹ̀ májà rẹ̀, Ọlọ́run bá ṣe fáwọn náà. Wala sallallahu alaihi wasallam. Eléyìí Lárúbáwá ni ẹ wà bá ń bàbá àmọ́ mú fẹ́ràn wákà púpọ̀, ẹ wà bá ń gbé pé ẹja ní sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Tọ́lhátù. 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 Ọlọ́run má jẹ́
Ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́.
Láti ilé ayé lára. Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Yúnúsù. Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Yúnúsù. Ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́ láti ilé ayé lára.
Báwa ṣọ́ ìmáàmù o,
ìmáàmù wa Yúnúsù.
Báwa ṣọ́ ìmáàmù o,
ìmáàmù wa Yúnúsù. Ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ láti ilé ayé lára. Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Yúnúsù.
Báwa ṣọ́ ìmáàmù o,
ìmáàmù wa Yúnúsù. Ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ láti ilé ayé lára. Dákun má járí wàhálà o, má járí fìtínà àti gbogbo olólùfẹ́ láyé yìí àti ọ̀run.
Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Yúnúsù. Báwa ṣọ́ ìmáàmù o, ìmáàmù wa Yúnúsù. Ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ láti ilé ayé lára.
Kìí ṣe mà kò sì yani lẹ́nu níbi ó kọ téèyàn bá ń jẹ́ náà làáfin máa bí yẹn ti rí. Bọ́lọ̀ ti ṣe yín yìí, mayyazakumullahu bil aqli wal ilm. Nínú tó ló wá fi ní kẹgbà distinction tẹ́ fi yàtọ̀ sí àwọn akẹgbẹ́, òun náà ní kí Olúwa ṣe yín lẹ́ṣọ̀ọ́ pẹ̀lú làákàyè. Bí yẹn bá wá ní làákàyè tán, ó dìgbà tí yẹn bá lo làákàyè ká tó máa irinṣẹ́ làákàyè tí ń bẹ lára rẹ̀. Nítorí pé al-aqlu salim fil jismi salim yanfa'u. Bí a bá ní làákàyè tó dáa, bí ara náà bá dáa, yóò sì kó bá làákàyè tó dáa. Àmọ́ tí méjèèjì bá wá dáa, àǹfààní ọmọ bẹ́ẹ̀. Ọba tó ti sàyín lẹ́sà, ó fi làákàyè sàyín lẹ́sà, ó ní kẹ́ rí làákàyè náà lò síbi mímọ́. Ọlọ́run àpadà sígbà àpadà sígbà, Ọlọ́run má fi ṣàdánwò fún yín o. Ẹlòmíì pátá ni ó sì ní làákàyè nínú pátá rẹ̀, ibi tó lo làákàyè rẹ̀ sínú déédéé ibi tẹ́yìn lò sí náà ní ibi mímọ́ àtọ́lọ́run. Àánú Ọlọ́run tó nara tán, Ọlọ́run kó bá wa sí fún yín jù báyìí lọ. Òdodo tẹ́ dúró tì, ẹnìkan ò sì ní dúró tòdodo kọ́mọ́là. Ọlọ́run jẹ́ làlá yìí jẹ́ làlá lè kíyàmá àtẹ̀yìn àtàwà, Ọlọ́run kò sí ọ̀rọ̀ gbogbo wa ní wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Nísìn ìlà rehabil imam al-mahbub, à ń lọ sí rehabil imam al-mahbub tí a kò ní tí wọ́n kọ fún wa náà ní al-imam al-mahbub. Àwa ń lọ sí rehabi ìlà rehabil imam al-mahbub. À ń lọ sí ìlà meidani al-imam al-mahbub. À ń lọ sí ilé ẹ̀kọ́. Ahlan wa sahlan.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí bàbá wa Mágàjí nínú ilé Ayílára, mo kí yín púpọ̀, Ọlọ́run kó bá wa dúró tì. Mo kí Mágàjí ilé ìmáàmù ní Mọ́sífà lókè ọlọ́kọ́, mo kí Mágàjí Gbàngbọ́ Aláwàyè, mo kí Mágàjí Aláwìyé, mo kí arọ́wàsí àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bí ò bá ti lówó nù wọn máa kún arọ́wàsí, ọlọ́mọṣàbà dúró tì. Mo kí àfa wa Khadimu al-Islam àwọn ọ̀sìngbí, mo kí àfa wa Kanzul Ulama of Ògbómọ̀ṣọ́ land, mo kí Amirul Wa'idhin, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, Unique Abdul Fattah, Àwọn Fatai, àwọn èèyàn ńláńlá ni wọ́n máa ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ṣàbà dúró tì í. Mo kí gbogbo àwọn òṣìṣẹ́ mi lọ́fíìsì àti àwọn security. Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́ yìí náà. Mo kí àfa wa dáadáa tá à ń gbà lálejò lẹ́nu, àfa wa Abadila Al-Azhar, mo kí yín pọ̀. Mo ti mọ àfa àti pẹ́ ní social media. Mo mọ̀ wọ́n ní As-Siratul Mustaqim, orúkọ péèjì wọn nìyẹn, ibi tí mo ti mọ̀ wọ́n nìyẹn. Èmi máa ń wo ìdánilẹ́kọ̀ọ́ wọn dáadáa. Gbogbo àwọn nǹkan tí ó bá jẹ́ contemporary issues, láwọn nǹkan tó yẹ kí mùsùlùmí ká gbọ́yé, ní tá à ń pè ní al-fiqhul mu'asir, gbogbo tí ń lọ tó yẹ kéèyàn lágbọ́yé ẹ̀, wọ́n á ṣàlàyé ẹ̀ dáadáa nílànà tó látọ̀nà Muhammad sallallahu alaihi wasallam. Gbàtẹ́mi ti mọ̀ wọ́n nìyẹn. Mo máa ń wọ wáyá, àwọn náà dá sí ọ̀rọ̀ wa l'Ógbómọ̀ṣọ́. Ẹnìkan wá sẹ́ndì dídá sí wọn sí mi. Mo wá rí i pé nínú àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀, àwọn eléyìí ní insaf púpọ̀. Wọ́n ní insaf gan pé èmi ọmọ ìmáàmù rí o, wọn àti màmí rí lóòótọ́, torí èmi náà mọ̀ wọ́n rí lẹ́yìn pé wọ́n rí bá mọ̀ mí, wọ́n lè mọ̀ mí social media lọ. Sọ pé èmi ọmọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ rí o, ṣùgbọ́n ní ntẹ́ ni wọ́n wí tó bá jò náà ní àà ìtọ́lọ̀ ń wí lélẹ́yìí. Bọ́lọ̀ ti wí inú ayé àbáyé ni, bọ́lọ̀ ti wí inú ayé àbáyé ni, bọ́lọ̀ ti wí inú ẹ lè máa bá wọn jà sí nǹkan kọ̀ọ̀kan mi o. Sọ̀tún ní dèédé ntẹ́ ni wọ́n wí bó ti lè lé ìsọ́ọ̀fù ni. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún un. Bísí lọ̀rọ̀ náà ń gbà náà, ọ̀rọ̀ pé ẹni bá jẹ́ mùsùlùmí nìkan ní ó wà lìjẹ́ náà, tó bá dàbí kí á mọ̀ Ọlọ́run ní òní ṣòfò. Ọ̀rọ̀ náà jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ayé wa gbà bí ẹ ń gba ìgbà nǹkan míì. So tí kì í sì ṣe pé nǹkan yẹn ta ko tọ́lọ́run wí. Sáàmù wa fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ni tá à ní sọ mọ́. So nígbà tá a fà dá sọ̀rọ̀ wa nìyẹn. Kódà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè padà lọ wo péèjì wọn, ẹ rà láyé ọ̀rọ̀ yẹn bẹ̀ tí wọ́n fọ́ wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Wọ́n fọ́ ọ̀pọ̀ gan ni o, tó ṣe pé ẹni tí ẹ bá di gan yọ gbọ́ tí ó sì yé. Kódà kí làákàyè yẹn kúrú, bó bá gbọ́rọ̀ wọn làákàyè yẹn padà ga. Tó mo kí púpọ̀ gan, Ọlọ́run bá mi. Kódà nínú péèjì tí mo lè rẹ́kọ́mẹ́ndì fún gbogbo ayé pé kéèyàn lọ máa gbọ́rọ̀ ọbẹ̀ téèyàn bá fẹ́ ní iman. Eléyìí tí mo ń wí àsọdùn kọ́ o, kì í ṣe mùjámálà o. Téèyàn bá fẹ́ ní iman pé mo fẹ́ kí ìgbàgbọ́ mi nínú Ọlọ́run kó máa lò òkè sí, kẹ́mi mi mọ́ pẹ̀lú àníyàn tó dáa, kí n bọ́lọ̀ mi pàdé pẹ̀lú dáadáa. Ọ̀la nínú péèjì tí mo lè rẹ́kọ́mẹ́ndì fún gbogbo mùsùlùmí ní péèjì wọn wà, As-Siratul Mustaqim. Torí èmi náà máa ń mò ń tábà àwọn tó ń ṣẹlẹ̀ péèjì yẹn dáadáa, àwọn ẹ̀kọ́ oríṣiríṣi. Ọlọ́run kí àfa púpọ̀ gan, Ọlọ́run bá ní kí Ọlọ́run ní fi yín lẹ̀. Tó ẹ bá tún wá wo péèjì wọn, ẹ máa rí àwọn àfa tí wọ́n kọ́ wọn. Ṣé mọ̀ pé àwọn míì ń bẹ, àfa rẹ̀ kò lè gbé ta, kò ní lè gbé ta. Nígbà tó ń jẹ́ èèyàn kan tọ́lọ́run ti ní ọ̀gá, kò wá níbẹ̀ ká yé mọ àfa rẹ̀ mọ́, ká má bàa mọ ibi tó ti dìde. Kò fẹ́ kí àfa yẹn kí ó kí kókó gba ọlá látara ọlá tọ́lọ́run dá. Ẹlòmíì ó wò pé ah bóyá òun bí díẹ̀ àlàfo òun tó ti ló ń sún náà. Ẹlòmíì ó wò pé bóyá kíní kan làfo òun. Àwọn àfa tó ṣe déédéé pẹ̀lú àwọn àfa wọn púpọ̀. Gbogbo ìgbà lẹ́tùn rí wọn pẹ̀lú àwọn àfa wọn tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́. Gbogbo bẹ́ẹ̀ ti rí tí mo rí tẹ̀ ń wò pé mo jẹ́ bí mo ti jẹ́ yìí, àwọn tí wọ́n kọ́ mi nìyí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwò sí bẹ́ẹ̀ mọ́ lónìí. Ẹlòmíì ti sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì pé òun ti di olùmọ̀, òun ti di kinní kan. Àwọn àfa rẹ̀ níbi tó ti kẹ́kọ̀ọ́ tó ti jẹ́ èèyàn kò fẹ́ káyé mọ̀ wọ́n mọ́. Àfọ̀ òsì bẹ́ẹ̀. Nínú tí mo fi nífẹ̀ẹ́ àfa pọ̀ nìyí. Ọlọ́run kó má ṣàbá mi dúró tì í, Ọlọ́run sì bá mi ṣe dáadáa fún yín. Òní tó jẹ́ jímọ̀ ni a máa gba àlejò jù báyìí lọ, ṣùgbọ́n òní jímọ̀ bá tó lẹ́yìn jímọ̀ ní ìsìn àtún láwọn ètò mi ni mo fi ní ká tètè ṣe ń dá ṣe ní ìsìn. A sì máa ń ṣàlejò àwọn èèyàn dáadáa. Sọ ẹ̀ wá ní tí ì lọ nígbà bá kí jímọ̀ tán, A fẹ́ ṣe àlejò yín torí ẹ̀ gbọ́dọ̀ wá kí wa láti odidi ẹ̀rín ilé àmì ẹ̀ wá láti ti ní Kwara State wọn ni wọ́n ti kúrò ní stéètì kan, wọ́n ti wá sí stéètì míì. Mọ̀nà tí bá a nísìn láti wá sọ gbọ́dọ̀ ṣàlejò yín dáadáa. Nígbà bá kírun tán ẹ farabalẹ̀, àwọn jàmọ́ ó wá jíjẹ múmu. Sọ Ọlọ́run kó má ṣàbà wá san yín lẹ́san dáadáa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Wọ́n fi wákà ṣàdúrà fún wa, àbẹ́ ẹ̀kọ́ ó dáa káwa náà fi wákà ṣàdúrà fún wa. Ẹ kílẹ̀ wí?
Wọ́n ti sọ pé aláìní wákà.
Tó àwa náà fi wákà ṣàdúrà fún wa. Sáré wọn náà sùn.
Hayyakumullah.
Sọ pé bí kéwù bá níyọnu.
Bá níyọnu.
Àfàwà àbádílà bí mímọ́ bá níyọnu.
Bá níyọnu.
Bí kéwù bá níyọnu.
Bá níyọnu.
Bí mímọ́ bá níyọnu.
Bá níyọnu.
Kéwù tí ẹ kí mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu.
Àmì Ọlọ́run bí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Bí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Bí kéwù bá níyọnu.
Bá níyọnu.
Bí mímọ́ bá níyọnu.
Bá níyọnu.
Àbáwá Yusuf bí kéwù bá níyọnu.
Bá níyọnu.
Bí mímọ́ bá níyọnu. Kéwù tí ẹ kí mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu.
Àmì Ọlọ́run bí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Bí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Ọlọ́mọ jẹ́ kí wọ́n yọ̀ yẹn lẹ́nu.
Àmín.
Lẹ́yìn àbá mọ nǹkan tó wá dorí ẹ̀ kodò, wàhálà dé ń yọ lẹ́nu nù.
Ó dénú.
Ń dà láàmú nù. Ọlọ́run ò ní fi kéwú dà yín láàmú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ yọ yín lẹ́nu.
Àmín.
Ọlọ́run sì ti fi mọ̀ kẹ́yìn, Ọlọ́run ò ní gbà.
Àmín.
Àwa náà má jẹ́ kí wọ́n yọ á lẹ́nu o.
Àmín.
Ọlọ́run ṣe ṣàánú wa o.
Àmín.
Má jẹ́ kí wọ́n máa dà wá láàmú o.
Àmín.
Má jẹ́ kí wọ́n máa tì wá tìkútì o.
Àmín.
Ọlọ́run jẹ́ á máa rí lò síbi tọ́lọ́run fẹ́.
Àmín. Àmín.
Ká máa rí lò sílànà náà Muhammad sallallahu Bá a ti wí fún wọn, káwa náà wí fúnra wa pé bí kéwú bá níyọnu.
alaihi wasallam. Bá níyọnu.
Torí pé gbogbo àwọn mọ́gàjí tẹ̀ ń wò lẹ̀ yìí. Gbogbo àwọn mọ́gàjí tẹ̀ ń wò lẹ̀ yìí. Ìmáàmù ni gbogbo wọn náà o. Gbogbo wọn bẹ́ẹ̀ ṣe wọ́n yẹn, ìmáàmù ni wọ́n o.
Ni wọ́n.
Bẹ́ẹ̀ yẹn ò bá jẹ́ ìmáàmù kò lè di mọ́gàjí.
Allah.
Sọ ìmáàmù ni kálukú wọn láàyè wọn o.
Láàyè wọn.
Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfáà wa tẹ̀ ń wò yìí, àfáà ni kálukú wọn sì jẹ́ àfáà ńláńlá púpọ̀.
Àgbà.
Ni mo fi ní káwa náà wí àfáà àwọn àbádídà káwọn nìkan máa gbé gbogbo kínní lọ. Ẹ o, gbogbo kéwù bá níyọnu.
Bá níyọnu.
Bí mímọ́ bá níyọnu.
Bá níyọnu.
Bí kéwù bá níyọnu.
Bá níyọnu.
Bí mímọ́ bá níyọnu.
Bá níyọnu.
Kéwù tí mo ké mímọ́ tí mo mọ̀ kò ní yọ mí lẹ́nu.
Àmì Ọlọ́run bí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Bí kéwù bá níyọnu.
Níyọnu.
Bí mímọ́ bá níyọnu. Kéwù tí mo ké mímọ́ tí mo mọ̀ kò ní yọ mí lẹ́nu. Àmín.
Inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك.
Azhar ni wọ́n ṣe ń kí bàbá imam. Bí wọ́n ṣe wá ń kí bàbá imam, wọ́n fi nǹkan kan wọ́n kọ̀ dáma tíra kan dáma pè ní Zahrul Jannati fi Sahihi.